Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ̀yin aráalé, ẹ máa kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrìǹtí àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbódú ní Ìkòròdú Ọ̀gá ẹ̀ ló kó mẹ́dẹ́. Bàbá, ẹ kú dédé àsìkò yìí o.
Yèyé Oge, ẹ̀mí ọlá ogun.
Aláwọ̀.
Àní ṣìṣe.
Àmín.
Àríjẹ àrímú.
Àmín.
Alálẹ̀ ilẹ̀ yìí á jẹ́ kí gbogbo rògbòdìyàn yẹn wálẹ̀, kí gbogbo Nàìjíríà ó túbà kó túṣẹ́ o.
Àmín. Àmín lágbára Ọlọ́run. Bàbá, lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa ajìjàgbara fún Yorùbá, activist ni àwọn òyìnbó ń pè é, ìyẹn Olóyè Sunday Ìgbòho. Pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí gbogbo wa la mọ bí ó ṣe ń ṣẹlẹ̀ níbi ọdún kan sẹ́yìn tí àwọn Fúlàní mọ́ Yorùbá, tí Olóyè Sunday Ìgbòho dẹ̀ dìde tó di pé wọ́n mú mọ́lẹ̀ ní Benin tí ò fi lè lọ tán fún ní bóyá house arrest níbi àti ẹ̀mọ́ ìta máa pé, ṣùgbọ́n wọ́n ti wá free ẹ̀ báyìí, ó ti wà ní Germany, ó ti di wípé ó lè lọ sí ìlú tó ń bá wùn, kò ṣe pé bóyá ó máa wà ní ojú kan mọ́. Nísìnyí wọ́n dẹ̀ ti filẹ̀ tí ó ti padà sí Germany, tó dẹ̀ ti lè pé ó lè wá Nàìjíríà, ó lè lọ síbi tó bá wùn. Bí àgbà Yorùbá, bí àgbà tó jẹ́ wípé àwọn ìjọba lóríṣiríṣi tabaka méní méjì mẹ́ta ó ti ṣojú yín, bí onímọ̀, kí ni ọ̀rọ̀ tẹ́ni fún Sunday Igboho?
Ṣe rí, tẹ bá wò nínú àwọn àsọtẹ́lẹ̀ tá a ti ń bá bọ̀ láyé Ṣàgàrí wá, ẹ lè sọ ọ́. Tẹ bá wo bá a ṣe àná sì gbò lọ́tún lósì tí ò jákulẹ̀ rí, a lè sọ ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ mú wá yìí, ẹni náà ni Sunday Igboho. Kí ni òun fẹ́?
Mo ní bí ọdún kan sẹ́yìn, òun ló ń jìjàgbara fúnlẹ̀ Yorùbá nígbà táwọn Fúlàní ń lọ sóko lọ pa àwọn tó ń ṣiṣẹ́ ọ̀gbìn, tó ń pa àwọn ọmọ Yorùbá lóríṣiríṣi. Òun ló dìde tó ń sọ pé àwọn ò fẹ́ rú ẹ̀ mọ́ nílẹ̀ bàbá wa, ìyẹn nílẹ̀ Yorùbá, tó fi wá di pé kó tó di pé wọ́n ṣe ìbò tí wọ́n fi fún wọn ní house arrest ní ìlú Benin Republic.
Ọwọ́ àṣà wọ́n wá lọ mú un ní ilẹ̀.
Wọ́n ṣáà fún wọn ní house arrest ní Benin Republic.
Nísìnyí wọ́n ti wá fi lọ bí ọba wù.
Wọ́n ti lè travel Torí citizen Germany ni wọ́n.
Ṣe rí gẹ́gẹ́ bí ìmọ̀ràn tó wà fúru ẹni yẹn, ṣe rí, tí ọmọ Nàìjíríà tó ń bá ń lùlù fún ọ pé àwọn ìrìnjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, àwọn ìrìnjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, kó o ronú kòtò tọmọ èèyàn tẹ́ kalẹ̀ lẹ̀ fún ọ. Kí ni o ní mo wí?
Èèyàn ronú kòtò.
Ẹyọ ẹnìkan ò lè gbèjà gbogbo ayé. Èèyàn ni kó ṣọ́ra ẹ̀. Eléyìí ìmọ̀ràn tèmi ó fún mi sọ́nsọ àbòsí o, mi sọ́nsọ, mi ò mọ̀ mọ̀ ntí ó ṣẹlẹ̀. Téèyàn kan bá sọ pé òun ó ṣe kankan, òun ó gbèjà Nàìjíríà, ṣé bí Yorùbá náà là ń wá ń bá wọn sì ní ká pín, táwa láwọn ò fẹ́ ká pín, torí mi sọ bẹ́ẹ̀. Kí ló ní mo wí?
Ẹ̀yin sọ bẹ́ẹ̀.
Pé pé tá a bá jọ wà pọ̀ ń ló dáa, ńlá fi gbàdúrà lórí Ahmed ọmọ Tinubu pé yóò wọlé, torí pé tá a bá ní ká pín, ta la fẹ́ fà kalẹ̀? Kí ni mo wí?
Pé kò sí ní tá máa fà kalẹ̀.
Sẹ́kò ní bí wọ́n ṣe ṣe fáwólọ́wọ̀ níjọ́sí Sọ́básanjọ́ ò lágbára àti gbéjọba láì dìbò fáwólọ́wọ̀? Ṣé Ọbásanjọ́ kò ní agbára láì kásẹ̀ mọ́ dìbò kó gbé ìjọba fún Awólọ́wọ̀ níjọ́ náà lọ́hùn? Ṣé bí bàbá mi bẹ́ mi sọ̀tá lórí ọ̀rọ̀ yẹn, tèmi rí i pé Ṣàgàrí mórí tó wọlé, tí bàbá mi ní má jẹ́ káwọn gbọ́ bẹ́ẹ̀ mọ́, ọ̀rẹ́ Awólọ́wọ̀ làwọn. Tí bàbá mi ń rò pé ṣe bí Ọbásanjọ́ ọmọ Abẹ́òkúta ni, Awólọ́wọ̀ ọmọ Ìjẹ̀bú ni, ṣe bí ìran kan náà ni wọ́n, yóò wá fìràn rẹ̀ lẹ̀, yóò wá gbéjọba fáwúsá bí. Mo ní tọ́lọ̀ fi èmi jọ́nà lọ́hùn pé aago 4 mo rí tí nǹkan yí, táwọn ìbò yẹn ń dé, táwọn ìbò yẹn ń dé, pé Ṣàgàrí ni mo rí tí wọ́n gbé fún. Ọdún náà wọ́n gbọ́n mi ní mọ́sìnì ẹ̀lẹ́ńtíríkì tí wọ́n ń tà ní sílẹ̀ 12 bá kò tó àpò kan jọ́ náà lọ́hùn, bóyá wọ́n ń tà ní pọ́n 25 bí ₦50 bí sátó àpò kan níjọ́ náà lọ́hùn bí 150 wọ́n ń tọ́kadà lọ́dún náà. Làwọn ẹgbẹ́ Ṣàgàrí bùn mi, wọ́n ń ta pijó ní 7,000, bẹ́ẹ̀ ni wọ́n ń ta mẹ́sìsì ní 50,000 níjọ́ náà. Wọ́n padà tún ṣoògùn fún mi tó jẹ́ pé tí mo tún ń lò, torí pé pẹ̀lú àlákàlà tí mò ń lá tó kìkì kan pé wọ́n gbọ́kadà bùn mi láyé Ṣàgàrí yìí. Èmi sọ fún wọn níjọ́ náà pé ara wọn náà ni ó yọ̀rọ̀ pò. Èmi ọba sọ fún ìmọ̀ràn, èmi á sọ fún Sunday Igboho náà, gbogbo àwọn tó pè ní tí wọ́n sọ pé máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, ẹlẹ́tàn ló pọ̀ nù wọn. Níjọ́ tí Tinubu ń bọ̀ wá sékòó pẹ̀lú Buhari, mo wá sọ fún yín níjọ́ náà, mo ní wọ́n wàá pàdé rẹ̀ ṣùgbọ́n wọn ò ní dìbò. Kí ni ẹni mo wí?
Ẹni ọmọ wa pàdé ẹ̀ ṣùgbọ́n wọn ò ní dìbò.
Mo ní gbogbo wọn ijó jẹmọ wọn ó jó,
Dẹmọ mo wà.
Gèlè dẹmọ wọn ó wé, fìlà dẹmọ wọn ó dé. Njọ́ ìlà kọrin pé dẹmọ mo wà, bó rọ́wọ́ mi bó rínú mi, dẹmọ mo wà, bó rọ́wọ́ mi bó rínú mi, dẹmọ mo wà. Wọ́n wá jójó dẹmọ, èrò pọ̀ lọ bí omi òkun, njó dijọ́bù ààrẹ nìkan. Mo tún sọ fún wọn, mo ní ti gọ́vnà yìí pé ìjọ náà lẹ́bi mi pé bàbá àbẹ̀ rí nǹkan kan ni. Mo ní gọ́vnà yìí ní ó wọlé, wọn ó sì gbé lọ kóòtù lẹ́yìn ẹ̀, yóò jàre bọ̀. Àbí kí ni mo wí? Ṣebí kò sí kù bí oṣù kan tá a dìbò ńjọ́ náà lọ́hùn. Ṣé bí Òbí ti wíìnì èyí tí mo ní yóò wíìnì? Ṣe rí ọkùnrin náà, ó ṣe é, ó kú ọ̀rọ̀ Yorùbá, ó kú ọ̀rọ̀ Yorùbá, ó ṣe é o, ṣùgbọ́n Yorùbá ò ṣe é gbìjà. Kó ṣọ́ra, Yorùbá ò ṣe é gbìjà. Ṣe bí bàtà ń dìbò ń jò níhìn, ṣe bí Yorùbá ló kọ lẹ́tà sáwúsá pé kí wọ́n da gbogbo ẹ̀ rú? Haúsá mélòó lẹ rí tí ó ṣe bẹ́ẹ̀? Yíbò mélòó ní ọjọ́ ọ̀gá tí ó rọmọ èèyàn rẹ̀ tí ó wàá kọ lẹ́tà fáwọn kan pé kí wọ́n dàrú? Táwọn ọ̀bá wá sí ní tèmi fi sọ pé Ahmed ọmọ Tinubu kó tọ́jú àwọn ẹni Ọlọ́run, kó wálé àwọn ẹni Ọlọ́run kan. Ọlọ́run ló ní yóò wọbẹ̀, kò ṣe pé wọ́n fẹ́ràn ẹ̀. Ọlọ́run ló ní yóò débẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ̀. Ohun tí mo fi ní kó wálé àwọn àgbà kan nú. Àwa sẹ́mi nìkan mọ̀ bẹ́ẹ̀ ni àwọn náà lọ́dún kan ṣe rí ọ̀rọ̀ pọ̀. Kó dákun, gẹ́gẹ́ bí ìrírí tèmi ti rí láti gba èmi ti wáyé tó sì ju tiẹ̀ lọ. Nọ́mbà wánù, kí ló ní mo wí?
Ìrírí tẹ́ ti rí.
Tó sì ju tẹni tẹ́ ẹ̀ ń sọ yìí lọ, torí pé tá a bá sọ̀rọ̀ ọjọ́ orí kọ́, tá a sọ lórí ìmọ̀ bẹ́ẹ̀ kọ́, tá a bá sọ lórí àdúrà bẹ́ẹ̀ kọ́, tá a bá sọ pé ká rí nǹkan nínú tá a ti rí láwọn ẹni Ọlọ́run gan tá a rí rí láyé, Níwà Yorùbá táwa rí ní ìwòsàn èèyàn táwa ṣe, a lè fi fún èèyàn mọ̀ràn tó bá jẹ́ èèyàn gidi tí ó gbọ́ mọ̀ràn. Ṣùgbọ́n tí ó bá gbọ́ mọ̀ràn, yóò padà gbọ́ mọ̀ràn. Kí ló ní mo wí?
Tí ó bá gbọ́ mọ̀ràn, yóò padà.
Ah! Tọmọdé bá ń dá kelúkelú, àwọn àgbà ní ẹbílẹ̀ jẹ́ kó dáa. Bó ṣàgbà ní dá kelúkelú. Yorùbá ìṣẹ́ ni wọ́n gbèjà. Yorùbá ní ń fẹ́, Yorùbá ti débẹ̀ kó wá fọwọ́sowọ́pọ̀, kéèyàn ó sì ṣọ́ra láti máa sọ. Olóríire ẹ̀dá kì í máa sọ̀rọ̀ àlìfàǹsá fásiwájú. Kí ló ní mo wí?
Olóríire ẹ̀dá.
Kì í sọ̀rọ̀ àlìfàǹsá fásiwájú. Kó sọ ìwà hù, kó sọ ọ̀rọ̀ sọ, kó sọ ìrìnrìn, kó wò bó ń ṣe wà láhàámọ́, pọ́lọ́run ló yọ̀. Kì í ṣe Yorùbá ló yọ o, Ọlọ́run ló yọ o. Kì í ṣe Yorùbá ló yọ o, Ọlọ́run ló yọ o. Àwọn tó fọkàn sí kọ́ ló yọ ọ́. Wọ́n bá ní ń gbèjà Fúlàní, ń gbèjà kínní, gbogbo àwọn Yorùbá pátá, wọn ò dá Yorùbá, wọn ò dá Fúlàní mọ̀, wọn ò dá Bòròró mọ̀, wọn ò dá Nìjé mọ̀. Fúlàní kan ni wọ́n ń pe gbogbo wọn. Níjọ́ tá a lọ gà mọ́sífà, ọba mọ́sífà, ọba Ògbómọ̀ṣọ́ ń sọ fún wa pé gà mọ́sífà ò ní pé ó di ọba kẹta tó jẹ́ pé wọ́n ti ń jẹ, wọ́n ti wà bẹ́ẹ̀ pé gà mọ́sífà náà wọ́n ń pè. Bẹ́ẹ̀ ni mò ń sọ. Gà Òjòkú pẹ̀lú Òjòkú lé wọ́n jọ wà ní, gà pẹ́ pẹ̀lú pẹ́ wọ́n jọ wà ní. Fúlàní pẹ̀lú Yorùbá, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Kò sí gà kan tẹ́ dé láyé ìjọ́un, kò sí gbòòrò kan tẹ́ dé tẹ̀ ní bá gà. Gà àwọn Fúlàní yìí, ibẹ̀ làwọn Yorùbá ò ti máa lọ lè ṣeré. Ọ̀rẹ́ mi kan olówó l'Amẹ́ríkà wá wá bí jò ní, ọmọ Ìwó ni. Wọ́n wá ní tọ́jẹ́ kó ọba Ìwó yẹn fẹ́ràn àwọn Fúlàní ni pé ńgbà àwọn jọ wà ń kéékèèké, àwọn á wá lọ bẹ̀, àwọn Fúlàní yẹn wọ́n á fáwọn ní ehoro, wọ́n á fáwọn ní ọ̀yà tí wọ́n bá pa, àwọn wàá ṣe lé àbí lóko, àwọn náà ó kó iṣu fún wọn. Àwọn gàá yẹn sì wà ń bẹ̀ dọjọ́ àárọ̀ yìí o. Ó di bí ìran kẹta tí wọ́n jọ bí wọn papọ̀, wọn ò sì jọjà. Àwọn tí wọ́n ń ṣe gbogbo ìjà Fúlàní, ìjà kínní yẹn, ìjà ọ̀tẹ̀ òṣèlú ni. Kí ni mo wí fún yín?
Ìjà ọ̀tẹ̀ òṣèlú.
Fúlàní gidi ò lè rí pé kò lè rí ìbọn gbé ń bo owó. Ṣé yóò yin màálù ń bàn ni? Ṣé yóò yin ẹja sí làákà ẹja sọ̀rọ̀ ó tọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò dá ìran yẹn mọ̀ yàtọ̀ síra wọn. Àwọn nìjẹ́ yìí, àwọn pààyàn, wọ́n máa ń sá lọ ní. Àwọn bòròró wọn pa Fúlàní, wọn wá gà Fúlàní tó wà lẹ́gbẹ̀ẹ́ ìgboro, wọn wá pa wọn, wọn dáná sunlé, wọn kó màálù lọ nu gbó lọ́nà jìnnàjìnnà tẹ̀ ní rí wọn láyé abáyébáyé táwa bá yẹn. Bòròró ọ̀tọ̀, Fúlàní ọ̀tọ̀, bọ̀tì ìkan náà wọ́n ń pe gbogbo wọn. Bó rí bó ṣe wà yẹn, Ìjẹ̀bú pọ̀. Kí ni mo wí?
Ìjẹ̀bú pọ̀.
Ọ̀yọ́ pọ̀, Ifẹ̀ pọ̀, Yorùbá pọ̀. Nínú Yorùbá kan náà sì ni gbogbo ìran kan yẹn wà. Orúkọ ìran kan náà wọ́n fi ń pè wọ́n. Èdè Ifẹ̀ yàtọ̀ fédè Ọ̀yọ́. Èdè Ọ̀yọ́ yàtọ̀ fédè Kàbà. Kàbá yàtọ̀ fún Ìbìrà. Yorùbá kan náà wọn, ọmọ Odùduwà kan náà wọ́n ń pe gbogbo wọn, ṣùgbọ́n ìran kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo fi ọwọ́ sọ̀yà ní ayé lọ́run, Fúlàní hùwà ibi. Àwọn bòròró àti nìjẹ́ lóníṣẹ́ ibi. Ẹni bí omi ibi lọ́lọ́run sì fi dá wọn. Omi olè, omi ọ̀dájú, omi wàhálà lọ́lọ́run fi dá bòròró. Sẹ́ńgbà tí ò ti wá jíjà fájàgbara níṣẹ́, ńgbà tọ́lọ́run ṣe tán tí ó pa náà gbogbo ẹ̀ wálẹ̀, ta ló gbọ́ pé nìkan jà mọ́? Ta ló ń gbọ́ pé nìkan fa wàhálà mọ́? Nǹkan téèyàn ó ṣe tí wọ́n fi sọ pé Ọlọ́run mú ọ, ta ló bí ọ̀nṣẹ́, èèyàn kì í ṣe o. Níbi tó bá a dé yìí, Ọlọ́run ti yọ. Kó súnmọ́ Ọlọ́run, kó súnmọ́ Ọlọ́run, kó wá fara ṣe Kó fi tọkàntọkàn kó wá sọ̀rọ̀ ẹnu. À ń bú ẹnìkan, èyí sọ pé olórí orí rẹ̀ ò pé, èyí sọ pé gọ́vnà ayé ẹ̀ bàjẹ́, èyí sọ pé ẹni tọ́lọ́run dá lọ́lá kì í ṣe èèyàn, èèyàn ò ní wo àwọn ẹni Ọlọ́run kan fẹnu sátà rẹ̀, kò dáa o. Nínú èdè pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńlọ yobì lápò. Tó bá di ọjọ́ 8 níjọ́ tí Fìrìhàó náà, tí Musa tó ń lọ ń bá Fìrìhàó náà, ìkìlọ̀ tọ́lọ̀ ń kìlọ̀ fún ń sọ ńjọ́ náà. Kí ni mo tún sọ?
Pé ẹ sọ́njọ́.
Ẹ màá tún sọ ńjọ́ 8 lónìí, torí Ọlọ́run kìlọ̀ fún pé ìwọ Musa, tó o bá dọ́dọ̀ Fìrìhàó náà àbí o bá rí i sójú, ó ní bó ti bá a sọ̀rọ̀ o, má lo gírímọ́ńkáyé o. Tí èèyàn kan bá lòun ó bá ìjọba jà, yọ parẹ́ láyé. Kò sí ẹni ó lè bá ìjọba jà. Ẹni tí ń jẹ́jọba, àánú Ọlọ́run ni. Ìjọ àwọn ọba ní ń jẹ́ ìjọba. Kí ni mo wí?
Ìjọ àwọn ọba.
Ìjọ àwọn ọba, ọba aládé, àwọn eléèkàn, àwọn aláàfáà, wọ́n wá sọ pé ìjọ àwọn ọba. Ìjọ àwọn ọba ni wọ́n pè títí tí tó dìjọba, ẹnìkan ṣoṣo ò lè bá wọn jà. Wọ́n wá tún ní àáfàá ní bàbá ọba. Kí ni oní mo wí?
Ní àfáà ní bàbá ọba.
Bàlẹ́ánù ọmọ Báwúrá àáfàá ni. Kí ni mo wí?
Àfáà ni.
Bàlẹ́ánù ọmọ Báwúrá àáfàá ni o. Ànábì Musa ànábì ni. Kí ni oní mo wí?
Ànábì ni.
Ànábì Musa ànábì Ọlọ́run ni.
Ànábì.
Ṣùgbọ́n ọlá kó báyàwó rẹ̀ tí ń sunkún nínú ilé ló ní kí ní ṣe, ó ní Musa ń kógun lọ báwọn lùhùn wà ní tó bá ti fẹ́ dé, ṣé ọwọ́ àṣẹlẹ̀ kìíní jọ́ kejì, jọ́ kejì ń bò ní jọ́ kẹta, ọwọ́ ní kí ní tèwọ́ ọmọbìnrin yìí, ṣé wàá mọ èmi àfáà, ṣé wàá mọ ṣàṣà ànábì Ọlọ́run ni? Wọ́n wá ní ẹ ṣàánú òun ni, ṣé wàá mọ wò kán pàlú òun ni nǹkan kan tí wọ́n bá ti fẹ́ wọbẹ̀, ẹni kan lọ kọ́ ọmọ mú lu wàrà, táwọn ọmọ tó lu wàrà yẹn wọ́n kì wọ́n kán mú gbẹ̀sìn wọn kán mú wá. Ìgbẹ́sìn yẹn ni wọ́n mú, ni wọ́n fi tíra ni wọ́n jù ú lẹ̀. Níbi wọ́n bá ti sùn báyìí, tó bá jí láàárọ̀ ọjọ́ kejì, ibẹ̀ wọ́n ti bára wọn. Tó bá ti jí láàárọ̀ ọjọ́ kejì, ibẹ̀ wọ́n bára wọn. Tó bá ti jí láàárọ̀ ọjọ́ kejì, ibẹ̀ wọ́n bára wọn. Wọ́n wá fi rìn bẹ́ẹ̀ fún 1,000 ọdún. 1,000 ọdún. Kí ni mo wí fún ọ?
1,000 ọdún.
Ní Bàlíánù fi yọ ànábì Musa lẹ́nu, ọmọ Báwúrà. Ànábì Ọlọ́run o, àáfàá tó ní bàbá ọba, àtọba, àtìjòyè, àtijọba, àáfàá ń bàbá ọba. Kí ni wàá ní tó jẹ́ gbogbo ẹ̀ jù? Ìmọ̀ wọn ara. Kí ni mo wí?
Kéèyàn mọ̀ wọn ara ẹ̀.
Kéèyàn mọ̀ wọn rẹ̀, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó bọ́jọba yìí fọwọ́pawọ́pọ̀, kó bá wọn ṣe, kó sọ̀rọ̀ eré sí wọn, kó hùwà eré sí wọn. Tó bá ń sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ní yobì lápò o. Èmi lágbájá mọ mọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí ì lè bú, ẹ̀tẹ́ ní gbẹ̀yìn ẹ o. Gbogbo ìyá kọ́lé yẹn máa bú ńlé o. Gbogbo àwọn àfáà kọ́lé yẹn ó bú o. Gbogbo àwọn gọ́fúnà kọ́lé yẹn ó bú. Ọ̀gbọ́n tí mo sọ pọ́ mọ́ ẹnìkan lómi ń kú ní ìsìn máa ní ẹ̀ yára sọ pé àlọ́ akéèké ní mi ń ṣáàjì fóònù mi. Ẹni ẹ̀ ṣé tí ìyá ṣe ìyá ò sì yẹn, ẹni ẹ̀ ò ní pẹ́ bọ́ sọ́wọ́ wọ́n padà pọ̀ ni wọ́n mọ̀ yìí, wọ́n sì pa ọmọ òun ni. Ìyá ti ń sọ̀rọ̀ bá ní mi ń ṣe ní mi ń sọ̀rọ̀. Njọ́ mo ra rédíò fún màmá mi, ẹnìkan wá gbójú wíńdò gbé, irú rẹ̀ náà lọ́rọ̀ fún mi, bó ṣe lọ náà ló kù, má tó gba ẹni yẹn. Kò wá tètè kó sọ pé òun lọ ja ìyá alájà nímọ̀, òun ló lọ jà á lólè. Ó dẹ̀ ṣépè fún un, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Alájà ni ó wá gbé rédíò mi, ẹgbẹ́ rẹ̀ náà lọ́rọ̀ àfún mi, wọ́n gbójú wíńdò gbé, ó wá ní kóun sùn jẹ́jẹ́, bó ń ṣe lọ náà ló kù òní dọ̀là. Àwọn ẹni Ọlọ́run kan bẹ sẹ́yìn, àwọn àgbàlagbà kan bẹ sẹ́yìn ọ̀gbọ́dọ̀ yájú sí, àwọn kan bẹ sẹ́yìn èébú. Tó olóyè Sunday Igboho náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run tó ti sú ẹ dé, Yorùbá ẹ̀tàn ni wọ́n, Yorùbá ò ṣeé gbèjà, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni. Ọ̀pọ̀lọpọ̀ wọn owó ibi tó bá dé wọn bẹ sọ o, bá fọwọ́sowọ́pọ̀ síbi Yorùbá náà ló ń fẹ́ wọ́n jà wá pápín mọ́, ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ rí, hùwà rí, kó dúró ti gbogbo wa, kí gbogbo wa náà kàn ṣàdúrà fún ọ. Ọlọ́run ní jó ṣiṣẹ́ mọ́ o.
Àmín.
Ọlọ́run, mi ò mẹ́ sì rí ẹ rí, ṣùgbọ́n èmi mọ̀ pé Yorùbá ò ṣe é gbèjà. Yorùbá kò ṣe é gbèjà. Tí Yorùbá bá ṣe é gbèjà ni, ẹ àmọ́ tí wọ́n fojú Abíọ́lá rí, àrí tí wọ́n fojú Awólọ́wọ̀ rí. Yorùbá ló ní ọmọ bọ̀ wálé kó wá ànọ́ọ̀sì ìbò. Yorùbá ló ní ẹ mú, ẹ mú, ẹ mọ́jọ wálé. À Yorùbá, Yorùbá Ògúndé ní Yorùbá, olórin Yorùbá kan ní Yorùbá rororo bí ọ̀nà alẹ́. Yorùbá ro, Yorùbá ló ń gbèjà. Ta lẹni náà? Ta ni, ta ni, ta ni ó gbèjà Yorùbá? Tí Yorùbá bá ní ojò kó máa họ lọ ni. Ìwọ ò ṣe gbèjà kó gbèjà Haúsá, ìwọ ò ṣe gbèjà ẹ sọ̀rọ̀ pẹ̀lú Yíbò, ìwọ ò ṣe sọ̀rọ̀ kó sọ̀rọ̀ pẹ̀lú àwọn Yorùbá. Kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ojó lọ mò ń wẹ̀yìn ẹni wọ́n fún ọ. Yorùbá táwa dẹ̀ ń fẹ́, táwa ní ká mọ̀ pín náà ló wọ ọbẹ̀ yìí. Ìwọ náà, àdúrà rẹ náà ti gbà, wọ́n sì ti fi ẹ́ lẹ́nu. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìsọ̀nsọ̀ àbòsí, ìsì wá burú fún ọ, ṣùgbọ́n má tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, má tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá. Ìmọ̀ràn tí mo fún ẹni náà, dákun, má tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, má jẹ́ kí Yorùbá tì ọ́ síwájú. Dákun, má jẹ́ kí Yorùbá tì ọ́ síwájú. Tí Yorùbá bá tìyàn síwájú, ha, ọmọ ẹlẹ́sìn jọ́sí, àwọn mẹ́sìn jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, àwọn ẹ̀sìn Àjàpá ni o.
Ìjọba.
Àjàpá ọfọ gbẹ̀gbẹ́, ó fi jẹ́sí sí kòtò lọ́lọ́jọ́ débẹ̀. Ìjọ ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, Ọlọ́run níjọ bá wọn jó. Ìjọ ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, èyí oge ẹ̀ ní bá wọn jó, ojú tó lé ẹ̀ ní bá wọn jó, èmi náà ní bá wọn jó. Ọlọ́run o, Nàìjíríà, ọlọ́mọdé ó dàrú. Ẹni tí ó dàrú, ọlọ́mọ fún lágbára. Tinubu, Ọlọ́run bá wa bá a ṣe, Ọlọ́run fi láyà balẹ̀. Gbogbo àwọn ajàjàgbara náà tó ń fi wọ́n lẹ̀, tó ń gbèjà Yorùbá àti èyí tí ń gbèjà Ìgbò àti èyí tí ń gbèjà àwọn Haúsá, ẹ ṣé o. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ gbogbo wa, ẹ parapọ̀, ẹ já àjọ bá Tinubu ṣe é, ẹ já ṣàdúrà lórí Tinubu. Tinubu ti wọlé, àdúrà yín ti gbà, ẹ kò sí ní tẹ́ ń jà fún ẹ bẹ́ẹ̀ fẹ́ pín náà. Àdúrà yín ti gbà, Tinubu ti wọlé, ẹ ti wọlé náà nù. Wọ́n náà wàá kún lọ Àbújá lásán rọ̀kì ọlọ́dún ń bẹ̀. Wọ́n bá rí gbogbo àwọn Boko Haram tó ṣe fìrìfìrí kọ́ lọ́bẹ̀ kájẹ́ lọ́wọ́ bọ́ fẹ́ jìjàgbara bọ́ jàgbara kọ́kọ́kọ́ lọ́ọ́ fi kán dà wò náà ká wò lọ́wọ́ ṣàánú rẹ̀. Wàlá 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 kùwátà ìlà bìláyà àlílẹ̀ àti ká lọ́wọ́.
Ìlà bìlà azim. Náà ni ẹ ti gbọ́ yẹn, ẹ̀yin ará lé. Ẹ wo, ẹ jẹ́ ká kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbòdú fún oríṣiríṣi nǹkan tó bá ń ṣe yín. Bóyá ọjà ẹ ti ń tà tẹ́lẹ̀, December ti dé, wọ́n tó yẹ pé by this time èrò ti máa ń wọ́n ṣọ́ọ̀bù ẹ, ò wá rérò. Ẹ lóòótọ́, Nàìjíríà ó dùn díẹ̀, ṣùgbọ́n ẹ wọ́n ní ìwọ tó bá ń ṣiṣẹ́ tó bá lọ àjò, ó ṣeé ṣe kó má ṣe kíni, kó má sùn síwájú. Kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbòdú ibikíbi tẹ́ bá ti ń bọ̀. Ẹ mẹ́sàn pẹ́ dé Ìkòròdú Garage, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, níbi èdè Bàbá Àlùbáríkà, tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.